Kí ló fẹ́ fi wẹ́ra ẹ̀ mọ́? Irú explanation wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ ṣe fún èèyàn bẹ́yẹn? Ẹni tó bá lọ ṣìgbọ́, tó bá lọ fetí sọ̀rọ̀ yẹn, tó lọ wò kí ẹ wà òṣèré onítíátà làwọn people yìí o, kò má sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ṣé wọ́n plan ẹ̀ ní tòótọ́? Ẹlòmíì kò tiẹ̀ ní kò ní ṣòkòwò Talk to Be mọ́. Àwíjàre wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ wí báyìí? Àwíjàre wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ wí báyìí? Ah, ẹ bẹ̀rù èèyàn o, àṣẹ kò má séèyàn mọ́. Ah, àṣẹ lóòótọ́ ni pé kò séèyàn mọ́. Ẹ jọ, àṣírí wo ló wà láàrin Bíọ́lá Adébáyọ̀ àti veteran actress Madam Ọlájùmọ̀kẹ́ George? Àṣírí wo ló wà láàrin àwọn méjèèjì? Hey, ẹ̀yin ọmọ Yorùbá, ayé le o, ẹ bẹ̀rù èèyàn. Irú Ọlọ́run ni kò sí, irú èèyàn ó wà rẹpẹtẹ. Irú èèyàn ṣe kí ni? Irú èèyàn wà rẹpẹtẹ. Ṣé ohun tí ẹ fẹ́ fi sun ẹ̀san fún Bíọ́lá Adébáyọ̀ rèé? Pẹ̀lú gbogbo ìwà akitiyan lady yẹn lórí wípé kí ni láti speak out, kó jẹ́ voice for the needy, voice of the needy, ohùn àwọn aláìní, ládùúrò ohun mèremère tí Ọlọ́run ti tara orí ètò Talk to Be Bíọ́lá Adébáyọ̀ ṣe. Ṣé wo eléyìí ṣó wá tọ́ sí Sister Bíọ́lá Adébáyọ̀? Because mi ò tí understand, ṣé ẹ fẹ́ pa lady yẹn ni? Kí ni problem yín? I don't understand. Tí lady yìí bá bẹ̀rẹ̀ sí ní máa ṣí orí social media, tó bá ń rí àwọn ọ̀rọ̀ kùbákùgbé wọ̀nyí tẹ́yìn ènìyàn sọ yìí, táwọn kan ń sọ, torí pé kì í ṣe gbogbo ènìyàn ló fara mọ́, àmọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde yìí, ọ̀rọ̀ yẹn ní agbára ju irọ́ tó lè gbẹ̀mí èèyàn ni. Kí ni ìyàtọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí àti àwọn Boko Haram, àbí kí ló ń pa àwọn tó ń pààyàn kiri yẹn? Kí Ọlọ́run má gbèmí àti yín pàdé wọn. Ẹ bá mi subscribe sórí show yìí fún ìwọ tó bá ṣẹ̀ wò show mi fún ìgbà àkọ́kọ́. Òótọ́ ọ̀rọ̀ lèmi máa sọ, reality speaking, ọ̀rọ̀ òkè tóbi ká fi ọ̀bẹ bù. Àwọn ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ jẹ́ ká lọ stop láti máa fi ojú olóore gúngi. So ẹni tó bá ti ń ṣoore nísìnyìí, àwọn kan dẹ̀ máa lọ dì pàǹpà, ó dẹ̀ máa lọ kóra wọn jọ, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lọ sọ ohun tí ó rí bẹ́ẹ̀, ohun tó lè gbẹ̀mí èèyàn, nǹkan tó lè fa depression, wọ́n á dẹ̀ máa lọ sọ sílé ayé ẹni yẹn. Ẹ ti mọ ẹlòmíì pé tó bá ti ṣí fóònù ẹ̀, tó ti social media, ọ̀rọ̀ tó bá gbọ́ lórí social media, ó ti gbà pé bó ṣe rí nìyẹn. Pẹ̀lú gbogbo akitiyan Bíọ́lá Adébáyọ̀, ṣó wá yẹ kí irú àwọn ọ̀rọ̀ yẹn kó máa wá trend, kẹ́yìn kan dẹ̀ máa ṣí ẹ irú fọ́nrán bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ṣe ń yọ́ sólà ṣe ń yọ́gbọ́ o. Ọ̀rọ̀ òdẹ̀ni tóbi ká fi ọ̀bẹ bù. Kinní yìí kinní mi ni, ó yàtọ̀ sí kinní yìí kinní wa ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yá mi ní etí yín. Báwo la ṣe fẹ́ ṣe tí Bíọ́lá Adébáyọ̀ tí ayọ̀ lédè yìí ò ṣe ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́? Lágbára Ọlọ́run Elédùmarè, ayọ̀ òdẹ ní dìbànújẹ́. Bó o ṣe ń gbìyànjú láti máa ṣe dáadáa, tẹra mọ́, má tẹ̀lé ohun táwọn èèyàn ń sọ o. Iṣẹ́ tí Ọlọ́run wọ́n ẹ̀ yẹn, message yẹn ni kí wọ́n ṣe kí ni, message yẹn ni kí wọ́n deliver. Continue deliver your message. Àmọ́ tó wá wà ń bẹ̀rẹ̀ Bíọ́lá Adébáyọ̀, àmọ́ tó wà ń bẹ̀rẹ̀, ẹ bá mi ṣí ẹ fọ́nrán yìí kó dọ́dọ̀ Bíọ́lá Adébáyọ̀, torí pé tí ìbá sọ̀rọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí Sister Bíọ́lá Adébáyọ̀ jí sí kòtò. Ẹ bá mi type ẹ̀ sọ́nà comment section pé you will not fall. Bíọ́lá Adébáyọ̀, Talk to Be Show, you will not fall, you will not die, you will continue rising. Àmọ́ tó wá wà ń bẹ̀rẹ̀, Torí pé kí ni, bí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo lòtítọ́ máa bá a. Madam Jùmọ̀kẹ́ George, kọ́lọ́n túbọ̀ bá wa fún wọn ní okun àti agbára. Màmá yẹn sọ̀rọ̀ kan lórí sick bed tí wọ́n wà nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó gbé fóònù fún màmá yẹn, tí ìyá yẹn ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Bíọ́lá Adébáyọ̀ dìde, bó ṣe dìde báyìí, ìyá yẹn sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá má lọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n sáré dá tọ́mì, kí n dọ́dọ̀ Prophet Ṣólóyè Táíwò kẹ wá gbọ́. Ó ní agbára. Sister Bíọ́lá Adébáyọ̀, ẹ la etí yín kẹ gbọ́.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣe yín ni ò lọ déédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó rẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn mi. Kí ni ọ̀rọ̀ tí Madam Ọlájùmọ̀kẹ́ George, kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ nígbà tí Bíọ́lá Adébáyọ̀ tó fẹ́ máa, tí sister yẹn fẹ́ máa kúrò ní ọ̀dọ̀ wọn? Madam Ọlájùmọ̀kẹ́ George sọ wípé Bíọ́lá Adébáyọ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run o, má fetí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́gàn, ọ̀rọ̀ táwọn èèyàn sọ tí ó rí bẹ́ẹ̀ tí wọ́n pín kiri orí social media yẹn, jọ má ríro. Ọ̀rọ̀ yẹn tóbi, ẹ jẹ́ ká bira wa léèrè, kí ni àṣìṣe Bíọ́lá Adébáyọ̀ lórí ìtọ́jú Madam Ọlájùmọ̀kẹ́ George lórí interview tó ṣe? Ṣé interview yẹn ò so èso re? Ṣé ó dìgbà tí ìyá yẹn bá gbẹ́mìí ibi tí ìyá yẹn bá bora ẹ̀ pa? Lágbára Ọlọ́run, ikú kíkú kan ò ní pa Madam Ọlájùmọ̀kẹ́ George. Ikú kíkú kan ò ní pa yín. Yíyè ní tọmọ Ọlọ́run. Ọlọ́run ti rí i pé ìyá yìí ò fẹ́ràn kó mú kan mọ́ kan, ìyá yìí ò fẹ́ràn àbòsí, kò fẹ́ràn rìkíṣí, kò fẹ́ràn ọ̀tẹ̀, kò fẹ́ràn màdàrú. Ibi tí ìyá yìí ò ṣe sí, ìyá yìí ò retí oore ń bẹ̀ ló fà á tí ìyá yẹn fi béèrè oore lọ́wọ́ Ọlọ́run. Ṣé Ọlọ́run ò wá ṣoore fún un? Ọlọ́run wá gbàdánwò ẹ̀ dé. Kò sẹ́ni tàdánwò Ọlọ́run ò lè dé bá. Láṣẹ Elédùmarè, àtèmi àtẹ̀yin, àdánwò tó máa ju ìgbàgbọ́ wa lọ, Ọlọ́run ò ní gbé bá wa láṣẹ Elédùmarè. Ẹ má ti nǹkan tí kò kì í ṣe titi Bíọ́lá Adébáyọ̀ tí lágbádá. Sister yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn ni o. Ìgbà wo lọ́sẹ̀ ṣe wedding? Nígbà tàgbàlá Gabriel àti Muyideen, bẹ́ẹ̀ ṣe kógun yá Àgbàlá Gabriel náà nìyẹn. Àgbàlá Gabriel ṣì exist lónìí, Muyideen dà báyìí? Muyideen dà? Kò sẹ́ni tó kọjá àṣìṣe lórí pé Àgbàlá Gabriel náà Muyideen máa yẹn dẹ̀ ti apology, máa yẹn ti tọrọ apology. Ẹ wo bí àwọn ọmọ Nàìjíríà, ẹ wo bí àwọn ọmọ Yorùbá kan, àwọn ìka ènìyàn, ìka ẹ̀dá kan, àwọn tó já sí pé wọn ò sì níbi kó dà àfi kó bàjẹ́, ẹni gíga làwọn máa ń wá láti tàbùkù ẹ̀. Ẹni tó bá ti ń tú àwọn ènìyàn sílẹ̀ nínú ìgbèkùn, owó tó de ẹlòmíì mọ́lẹ̀ tó jẹ́ kẹlòmíì ní lọ síwájú kò kọjá 100,000. Tẹlòmíì bá rí 100,000, bá a ṣe ń sọ pé Nàìjíríà worst tó yìí náà, tó bá rí 100,000, 100,000 yẹn máa dirú, máa digbá mọ́ lọ́wọ́. Àmọ́ tí ó bá rí 100,000 yẹn, ṣé kó lọ jí gbé ni? Ṣé ó máa kúrò lójú kan ni? Kéèyàn kan wá gbéra ẹ̀, kó wá fi rẹ̀ sípò pé ó yá, platform mi rè, ẹ wá sọ. Ẹ jẹ́ ká fàdúrà tì, Ọlọ́run lè ṣe kẹ́ ẹ pàdé àwọn aláàánú yín. Ojoojúmọ́ dẹ̀ ni message ń jáde nípa dáadáa, nípa pé kí ni káwọn ènìyàn máa ṣe dáadáa. Ojoojúmọ́ ni message jáde o. Kò sí orin kan tí ó lè mí ni o. Àwọn olórin wọ́n ti kọ àwọn oríṣiríṣi orin láti là wá lọ́yẹ̀ nípa ṣíṣe dáadáa. Ok, ẹ wo for example nísìnyí, ẹ wo request tí Ráwọ̀lá Responsible Bad Boy tó ṣe release yẹn nísìnyí. Ó sọ àwọn ẹ̀dọ̀ kí orin, ó sọ, ó ní àwọn tára ti dẹ̀ jẹ́ kó fara dẹ̀ mí, Àwọn tára ti dẹ̀, jẹ́ kó ṣe mí lóore.
Àwọn tára ti dẹ̀, jẹ́ kán fara dẹ̀ mí. Àwọn tára ti dẹ̀, jẹ́ kán ṣe mí lóore. Àwọn tára ti dẹ̀, jẹ́ kán fara dẹ̀ mí. Àwọn tára ti dẹ̀, jẹ́ kán ṣe mí lóore. Àwọn.
So ṣé ẹ gbọ́ bórin yẹn ṣe lọ báyẹn? Kò sí nǹkan tó bad nínú wípé kí nǹkan máa ṣe celebrity tágbára ò dẹ̀ ká ṣe bó láwọn fans. Ẹ má fi ara yín compare celebrity tó bá sọ wípé.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ńlá kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ dédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó lẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.
Celebrity, ẹ mọ̀ kan tí ó take kéèyàn tó di celeb ni. Ẹ mọ iye èèyàn tí Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n ti fi àwọn films wọn, àwọn story tí wọ́n ń kọ sínú films wọn, tí wọ́n ti fi touch life ẹ̀, tí wọ́n ti fi change life ẹ̀ dáadáa. Ẹlòmíì ò bá ti má jẹ́yàn láyè, fíìmù Madam Ọlájùmọ̀kẹ́ George tó wò ló ti rí ẹ̀kọ́ kọ́ pé, ah, bí ilé ayé ṣe lọ rèé, ó yá, jẹ́ kí n practice báyìí. Gbogbo ẹnu la dẹ̀ lè fi sọ tó bá ń sọ̀rọ̀ nípa role model dáadáa. Madam Ọlájùmọ̀kẹ́ George ọjẹ́ kan nínú role model. Wọn ò ṣíralẹ̀, ọ̀hún wọ̀wọ̀kuwọ̀, ọ̀hún sọ̀sọ̀kúsọ. Kí ló wá bad nínú pé kó wá rẹ irú ẹni bẹ́ẹ̀, kí Sister Biola Adébáyọ̀ kó wá fi platform ẹ̀ kó fi ṣe ìrànlọ́wọ́ fún ẹni yẹn? Tẹ̀lé wà mú Bíọ́lá Adébáyọ̀ sọ̀rọ̀, ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ gbẹ̀mí ẹ̀ ni? Ṣẹ́yìn èèyàn fẹ́ pa ni? Ṣe fẹ́ fún lápá tẹ́sán? Ṣe fẹ́ fún ní heart attack? Ẹlòmíì ò kì í rò kan pẹ̀lú jẹ́ ẹlòmíì bó ṣe send owó yẹn, tó bá tún lọ padà rí fídíò yẹn wípé ọní ẹ plan ẹni, so you people, you plan it. Kí ló fẹ́ fi wẹ́rẹ́ ẹ̀ mọ́? Irú explanation wo ni Bíọ́lá Adébáyọ̀ fẹ́ ṣe fún èèyàn bẹ́yẹn? Ẹni tó bá lọ ṣìgbọ́, tó bá lọ fetí sọ̀rọ̀ yẹn, tó lọ wò kí ẹ wà òṣèré onítíátà làwọn people yìí o, kò má sí nǹkan tí ó lè ṣẹlẹ̀. Ṣé wọ́n plan ẹ̀ ní tòótọ́? Ẹlòmíì kò tiẹ̀ ní kò ní ṣòkòwò talk to be mọ̀ rárá rárá rárá. Ẹ mọ̀, in fact, ẹ lọ stop ẹ o. Tẹ́ ẹ bá jáwọ́, àbẹ̀rẹ̀ sí ní máa dárúkọ yín o, àbẹ̀rẹ̀ sí ní máa competition against yín. Ṣọ́ọ̀fì ṣe yín ni? Ṣọ́ọ̀fì ṣe yín ni? Bẹ́ẹ̀ ṣe pariwo Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel dá yẹn náà nìyẹn. Ìkan ṣẹlẹ̀ sálàjì Oríyọmí Hamzat ta ìṣẹ̀lẹ̀ tá ló lè ṣàyẹ̀ṣe, tá ló lè ṣe mistake. Kọ́lọ́ kó ṣàánú wa, ká má ṣe kòǹgẹ́ aburú. Ṣọ́jọ́ búlẹ́dà ni. Ẹ jẹ́ ká sọ reality. Ọlọ́run jọ o, àìsàn tó máa gbẹ̀mí wọn, Ọlọ́run má jẹ́ ò ṣe wá o. Àìsàn tágbára pure water àti paracetamol ká, Ọlọ́run má jẹ́ ò ṣe wá o. Kò ní ṣẹ̀yìn náà o. Ẹ bá mi ṣí ẹ ṣó yìí, kẹ bá mi ṣí ẹ kó lọ káàkiri. Kí Sister Bíọ́lá Adébáyọ̀ kí wọ́n rí wípé àwọn ọmọ Nàìjíríà olólùfẹ́ dáadáa à ń support and follow ètò wọn, kí wọ́n tẹra mọ́ ọ. Tó bá tún ti parí Madam Ọlájùmọ̀kẹ́ George, kí wọ́n jọ lọ́wọ́ yìí, a tún fẹ́ kọ́ tún bá wa lọ sọ́dọ̀ ọkùnrin. Ẹ bá wa wo industry, àwọn ọkùnrin irú àwọn bàbá bàbá tá máa ń gbóhùn wọn gbà yẹn, tí wọ́n jẹ́ legend, tó wà nípò kan àbí mi, ẹ tún bá wa gbé irú àwọn èèyàn báyẹn jáde. Ẹ bá wa wá wọn kàn. Ọlọ́run lè ṣe káwọn onínú dídùn ọlọ́rẹ kí wọ́n tún rí. Ẹ bá wa tẹra mọ́. Ẹ wo Uncle Kúnlé Afod, Uncle Afod, ẹ wá ní kó má ní lọ síwájú, kò ṣe ní lọ síwájú. Bàbá yẹn bẹ̀rẹ̀, Uncle Kúnlé Afod bẹ̀rẹ̀ pẹ̀lú proverb Yorùbá, àbí proverb Yorùbá kọ́ ló fi bẹ̀rẹ̀? Nígbà ó bẹ̀rẹ̀ pẹ̀lú proverb Yorùbá, Oní 10,000, oní 20,000, 10,000, 20,000 yẹn, ó ní nǹkan ṣe. Ìwọ ni kò jẹ́ mínísì, ó jẹ́ mínísì ẹlòmíì. Ìwọ lè máa wò pé I'm big now, how much is 20,000? At least I earn clinical thousand per month. It doesn't, whatever, anything you earn doesn't concern anybody. For you making a huge of money every month, it does not mean that that is how everybody earns it. The opportunity you have, it is not everybody that have the opportunity. Kò sí nǹkan tó bàjẹ́ nínú pé kéèyàn máa mú nínú nǹkan tí Ọlọ́run ṣe fóun, kó máa fi ṣe kíni, kó máa fi ran àwọn aláìní lọ́wọ́, kó máa fi ran àwọn tó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Tẹni tó dé la rí náà, ṣàmọ tẹni tó ń bọ̀ ni. Ẹni tó ì tí kú kò tí ì mọ ikú tó máa pa òun náà. Gbogbo nǹkan tó ń jẹ́ ikú kọ́ lọ kó yọ kúrò nínú ọ̀rọ̀ wa lásìkò yìí. Àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú òjijì, oríire làwọn pín. Báyọ̀ Black orúkọ tèmi. Mo kí ẹ̀yin tẹ́ bá ṣẹ̀wọ́n mi fún ìgbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ lè bá mi share show yìí kó lọ káàkiri, everybody kọ́ rí òdodo ti dé, kí irọ́ kó ṣe kí ni, kí irọ́ kó parẹ́. Enough àti máa bring àwọn olóríire down nítorí ìlọsíwájú tiyín. At the end of the day, ẹ máa wá padà lọ ṣe retraction video. Retraction video tẹ́ bá ṣe, ṣé ó ràn mọ́? Ẹ jẹ́ ká tètè lọ kọ́ṣọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bí wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Torí tó bá yá nísìn, àbẹ̀rẹ̀ sí ní máa take action. Pàápàá jùlọ èmi Báyọ̀ Black, Báyọ̀ Black lórúkọ tèmi. Bíọ́lá Adébáyọ̀ òun lẹ fẹ́ bring it down. Ẹ tọ́ra yín, ẹ máa rí ìbínú mi, ẹ máa rí ìbínú mi. Abẹ́rẹ́ sí ní máa competition against yín báyìí. Ọ̀rọ̀ tó ń sọ gbọ́dọ̀ provide ẹ̀rí ẹ̀. Tí yóò bá ti provide ẹ̀rí ẹ̀, kí ìjọba kó ṣèdájọ́. Kíjọba ṣe kí ni? Kíjọba ṣèdájọ́. Ẹ lọ take time yín. Ẹlòmíì ò rí Madam Ọlájùmọ̀kẹ́ George rí, ó dẹ̀ gbórí TikTok lọ, ó lọ ṣe show, ó ní ẹ ilé àwọn ló ń gbé, torí show yẹn ni ìyá yẹn ṣe lọ sí church. Are you kidding me? Ṣé doctor tó attend sí wọn ní LASUTH, ní hospital tí wọ́n gbé wọn lọ, tí Madam Ọlájùmọ̀kẹ́ George tí wọ́n ti ń gbàtọ́jú, nurse tó attend tó ń sọ condition màmá yẹn, ṣé scripted náà nìyẹn? Ó jọ film, ó jọ action. Kámẹ́rà tẹ̀rí, ṣé cam rolling, take one, pick it up and action. Ṣé nǹkan tẹ rí bẹ́ẹ̀ nìyẹn? Ṣé wọn rí bẹ́ẹ̀ nìyẹn? Kí ló wá dé? Nǹkan tí ẹ̀ ní mọ̀ nípa nǹkan tí ẹ̀ mọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, kí lẹ̀ ń dá sí fún? Kí lẹ̀ ń dá sí fún? Ẹ lọ take time yín o. Last one nílé ìfún yín o. Báyọ̀ Black mo sọ yìí, mo dúró náà, mo kí gbogbo ojú tó ń wò mí. Ojú tẹ fi ń wò mí, ojú yìí ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di láṣẹ Elédùmarè. Àwa báyìí náà ni a máa ṣe nǹkan, nǹkan láàbì kò ní kọ́gun sọ̀dẹ̀ kó wa wà gbogbo wa. Ẹ má gbàgbé láti bá mi subscribe. Fún ìpolówó ọjà, ẹ pè mí, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ sórí +2348141123573 ní orí WhatsApp fún ìpolówó ọjà, ọjà tó legit, tó ní ó ń tẹ̀ ìjọba. Àǹfààní wà fún yín láti polówó. Bẹ́ẹ̀ ni nọ́mbà wa mi, WhatsApp nọ́mbà mi rè lẹ́ẹ̀kan sí, +2348141123573. A ó máa bọ̀bẹ̀ ní ìbẹ̀ṣù àtẹ́lẹsẹ̀, a sì máa bẹ̀ náà wò. Gbogbo ẹni bá ní a má bọ̀, òun náà là ní dé bá aláṣẹ Elédùmarè. Mo sọ ìmúdúró náà, ó tún dìgbà míì. Ẹ̀tọ́ notification button yín. Ire o.
Mo pàṣẹ sínú ayé ẹni tó lè rí àmì ṣe láti òní lọ, lábẹ́ àhámọ́ ogun tí ayé yín wà, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú yín sílẹ̀. Dádì àti mọ́mì, Olúwa rán mi sí yín sà. Kí ló ń tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ rò pé kò sí ọ̀nà àbáyọ mọ́? Ah, Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ má sọ ìrètí nù, ọ̀nà àbáyọ ṣì wà fún yín. Tí ó bá ṣeé ṣe fún Ọlọ́run láti jí Lásárù dìde kúrò nínú òkú, òkú ọjọ́ 4 tó ti ń rùn, Olúwa náà ṣetán láti dá yín lóhùn. Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ṣé ẹ̀ ń wáwé ìgbélú ni? Ṣé ṣẹ́yìn ni ò lọ dédé? Ṣé ẹ̀ ń wá ọ̀nà àbáyọ lórí ìgbéyàwó lẹ ti ní ìṣòro tẹ̀ ń là kọjá ni? Ohunkóhun tó wù kẹ́ máa là kọjá, ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí ní tólúwa ò lè ṣe. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀, òun náà ni +2347025475427.